Pátápátá ẹ wà lórí program yìí, àtẹ̀yin mọ̀mọ́ mi pátápátá, àtẹ̀yin medias pátápátá, àtẹ̀yin àǹtí mi, àtẹ̀yin brọ́dà mi, mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri ayé pátápátá, àtọmọdé àtàgbà. Mo kí pé ẹ kú àdúró tì mí. Ọlọ́run bá tó láyé tó lọ́run yóò bá mi dúró tì í tọmọtọmọ. Orí mi wú, inú mi dùn, ẹ dẹ̀ jẹ́ kí ọkàn mi balẹ̀ pé mo lọ́lọ́run, mo dẹ̀ ní gbogbo ọmọ Yorùbá. Nǹkan tí mo ṣe, mi ò kábàámọ̀ pé mo sì nǹkan ṣe. Inú mi dùn kan, ayọ̀ mi kún lọ́pọ̀lọpọ̀ torí pé ohun tẹ́ ẹ ṣe ó wú mi lórí, ó jọ mí lójú gan. Bí ayé ṣe gbógun, tọ́ta gbógun, tí wọ́n ń wá gbogbo ọ̀nà kí àwọn sáà gbógun ti nǹkan tá à ń ṣe bọ̀, ẹ̀ ń kí mi láyà pé kí n fọkàn mi balẹ̀. Ọlọ́run bẹ lẹ́yìn mi, ẹ̀ sì wà lẹ́yìn mi. Ọlọ́run bá tó wà láyé tọ́lọ́run kò ní padà lẹ́yìn tọmọtọmọ, kò ní padà lẹ́yìn tì nígbà tí Ọlọ́run tí torí mo mọ̀ pé ó ń sọmọ olóòkú bẹ́ẹ̀ ni àní símọ̀ ya ẹ̀. Mo mọ̀ pé Yorùbá máa bọ́ lóko ẹrú bá ṣe Ọlọ́run. Nígbà tó lọ́run bá ṣe tí bàbá wa, bàbá Bánjí Akíntóyè, àtàwọn bàbá bàbá tí wọ́n wà lẹ́yìn wa, tí wọ́n bá na fúláàgì Yorùbá Nation sókè pé adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fún wa lórílẹ̀‐èdè wa, wọn ò ní wẹ́nì kọ̀ọ̀kan wa tì láti Ọlọ́run. Wọ́n wá fi àsìkò yìí, mo fi kí Ọlọ́run, mo fi tọrọ àforíjì fún àwọn bírọ́dà mi bàbá táyà àti ọmọ mi Saheed, pé kí Ọlọ́run bá tó láyé tọ́lọ́run kó bá mi ṣàforíjì fún ọ. Ìjọ Ọlọ́run kì mọ́ bẹ́yìn ẹgbẹ́ gbogbo nǹkan tó yẹ kó ń ṣe láyé lórílẹ̀‐èdè Yorùbá tán ò rí ṣe, kí Ọlọ́run bá tó láyé tọ́lọ́run kó bá ń fún àwọn ọmọ wọn àtàwọn ìyàwó wọn ṣe, wọ́n ṣe jù bẹ́ẹ̀ lọ.
Àṣẹ, àṣẹ.
Mo tọrọ fún àwọn tí wọ́n kó lọ́nu ilé náà, láwọn tó dúró ṣinṣin tí wọ́n yẹsẹ̀. Ọlọ́run bá tó láyé tọ́lọ́run kò ní padà lẹ́yìn tiwọn náà. Kí àyẹn jẹ́ àjẹgbé fún wọn, láwọn tó dúró tó yẹ pé tọkàntọkàn ni wọ́n fi jìyà yẹn, wọ́n sì dúró tì sínú àwọn padà, wọn ò ní jìyà yẹn lájẹgbé. Gbogbo ẹ̀ wá pátápátá, gbogbo ẹgbẹ́ lọ́gbà, nítorí tí bá ní mo dá ẹgbẹ́ mélòó mo fẹ́ dárúkọ, gbogbo ọmọ Yorùbá àtọkùnrin àtobìnrin tó náwó lé mi lórí láti ilé dóko, home and abroad, tẹ náwó, tẹ náírà, tẹ ṣe wàhálà, tẹ jẹ́ kó rẹ̀yìn, tẹ jẹ́ kí n mọ̀ pé mo lọ́lọ́run, mo sì léyìn ẹsẹ̀ ẹ ń bẹ lẹ́yìn mi. Àlọ́lọ́run ní padà lẹ́yìn gbogbo yín. Ń dá yín lójú Ọlọ́run pé nígbà tẹ́yìn dúró tì mí, èmi náà dúró ṣinṣin, mi ní dalẹ̀ gbogbo ọmọ Yorùbá láyé. Mo dúró ẹsẹ̀ lẹ́yìn ẹ, mo wà pẹ̀lú yín títí tá a fi jọ débi tá a lọ, mi ní yẹsẹ̀, mi dẹ̀ ní dalẹ̀ yín láṣẹ Ọlọ́run. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé gan. Ọlọ́run ẹ padà lẹ́yìn.
Ẹ ṣé o, adúpẹ́ o.
Thank you.
All right. Yes.
Thank you.
Thank you.
Ọmọ Adéyẹmọ o, ìwọ náà kọ́ Olódùmarè ọba ní gbé ọ lárugẹ.
Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ o.
Sunday o, Sunday o, Sunday o.
Mo ń jẹ́. Ẹ ṣé, mo dúpẹ́.
Yéè, máa gbọ́, o ti gbogbo olù ọmọ Adéyẹmọ o, ó dé wọn mọ́lẹ̀ pátápátá, wọn ò lè mí mọ́, ó ti kó wọn láyà jẹ, wọn ò lè sóge, wọ́n ṣẹ̀rù bà wọ́n, ọjà wọn láyà, wọn ò lè mí fín mọ́, ó ti fi ògbójú ńlá fọ́ igbá oró ní èyẹ dànù. Ọmọ Adéyẹmọ bá ní sọ pé àwọn ọba tiẹ̀, ọmọ ọkọ lógún ọmọ àlè. Ìwọ náà bí bàbá dojú dé àṣìbù, bí ọba ṣe sí ẹjẹ́ àfọ kí ni bẹ nínú ọ̀gán. Ọmọ Adéyẹmọ tí ń dún mọ̀húrú mọ̀húrú, bí ọ̀pá ni kò pani, bí ọba ní pani kó yé dún mọ̀húrú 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 mọ̀ o. Sunday ọmọ Adéyẹmọ, ó ti di gbé àlọ́ yìí. Yé ẹjẹ́ ọmọgánmú lu ewé kókò tọ́ba lè bí ọmọ bẹ́ẹ̀, tọ́ba fẹ́ fọ̀yà kọ́ máa fọ̀yà pèrègèdè sàǹgbọ̀rọ̀ máa fọ́kù ẹni bá wọ bẹ́. Ọmọ Adéyẹmọ ti digi àlọ́ yìí. Sunday o, ọmọ Adéyẹmọ Ìgbòho ṣà yéé yé oríire àpilẹ̀ ọmọ Yorùbá àtàtà, ọmọ ọkọ ní ọ̀ ó ṣeun bẹ́ẹ̀ lọmọ ọkọ ṣe. Ìwọ lọ pa Gàmbàrí nípa ìsìn. Sunday ọmọ Adéyẹmọ ọpa Gàmbàrí nípa ìsìn, ọpa Fúlàní tán, ọjọ́ ìfọlọ́pọ̀ ọya onítọ̀ ọmọ Sunday Ìgbòho ṣà yéé pẹ̀lú àwọn bàbá rẹ lọ òròlú ọmọ tẹ̀láwò ẹlẹ́lẹ́ mo lẹ́nilé mo sùn lẹ́ẹ̀kan ọmọ ajá yẹn jìyẹn jì síjà bàbá rẹ mi mo délùú mo dáàrin òde mo wá di méjì máa rẹ̀ ta àlọ́ méjì méjì máa rẹ̀ jí àgàdàrin ó di méjì máa rẹ̀ gbẹ̀ndínlógún ó kan ńlá àárọ̀ bẹ́ẹ̀ ní kókó ilé wa sàgàdà nínú bí àwọn rẹ̀ ọmọ gbájú ọlọ́kọ̀ iná ń sowó àkọ́yìnṣẹ́ ọlọ́kọ̀ iná ń sọ ìgbà lẹ̀kẹ́ ọmọ Adéyẹmọ ò yé.
Kí lórúkọ ẹ lórí kí
Bẹ́ẹ̀ ni o, yé Sunday Igboho sàmà gbọ́ ogun ní nánilógún, ogun ní nánilógún, ogun ogun ló ní ilé àárọ̀, ogun ni wọ́n fi jagun jù. Yé gbégbé ń jẹ́ bóògùn ọ̀jẹ̀ ẹjẹ́ anara wa lóògùn ọ̀nà. Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣà lónìí Ilẹ̀ Yorùbá gbòmìnira dandan ni. Má wá gbọ́ o.
Àṣẹ.
Ilé ọlọ́dà lọ́dà yìí o. Ìlànà Olódùmarè ni ọmọ ìlú ọmọ Adéyẹmọ o. Dákun mọ́rùn làwọn oníṣẹ́ ẹbí. Ẹ̀tọ́ kálukú mọ̀ fi dùn wọ́n. Orí kálukú ló gbé ọdẹ́pò tó dùn. Wàá máa gbọ́ o. Gbogbo ọmọ Yorùbá tàtà ẹni tẹ́ wá lóye. Ẹja fọwọ́pọ̀ ká gbé ẹni tó lúwa fi ṣe ká gbé lárugẹ gidi ni. Ẹ̀mí jù wọ́, wọn ò dùn mí. Ẹjọ́ òrodò lọ sí. Ní bá méjì kọ́ o. Ẹni tó lúwa fi sẹ́rán ọ̀gá tó sí ẹni tó fi ra wọn. Sunday ọmọ Adéyẹmọ ló bọ̀lá tiwa, akọni tiwa, akọni jagunjagun, ọkùnrin tààrà gbọdọ̀ kẹlẹ nílẹ̀ ọmọ ìjà. Ọmọ Adéyẹmọ o, wàá máa gbọ́, wọn fẹ́ ṣàdúrà kan fún wọn ni. Ẹni tó bá ní kó òkú ní kékeré kó máa fọwọ́ ara wọn síra wọn. Ọmọ èyí wọ́n fẹ́ sọ ní kàkọ́ máa ṣe ara rẹ̀ nípò dànù. Ìmọ̀tú ìmọ̀jọ́, ìmọ̀jọ́ ìmọ̀tú, ìmọ̀tú ìmọ̀jọ́, ìmọ̀jọ́ ìmọ̀tú, ìmọ̀tú ìmọ̀jọ́, ìmọ̀jọ́ ìmọ̀tú. Ayé òye pè ọ́ ní kó lọ́wọ́ ọmọ gbá kékeré tó kékeré ìdáhọ́ inú ọmọ gbẹ̀yìn àgbẹ̀dẹ kò sí bàtàrí òní gbúrú odò kò tẹ̀. Máa gbọ́ o, àwọn bàbá bàbá rẹ tó ti wà níbùgbé ìdájọ́ wọn máa fọwọ́ tì ọ́ gẹ́gẹ́ ni. Àwọn alágbára jagun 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 tí wọ́n ti jagun ṣáájú ńlẹ̀ Yorùbá, wọ́n máa fi ọ́ tì ọ́ gẹ́gẹ́ ni. Oòduà, Ọlọ́fin, Ọbàtálá, Báṣọ̀run Àjàká, Ajangẹtíẹ̀lẹ̀, Ẹ̀fúnfọ̀fẹ́rí, Tánáfọ́kúnyá, Tánáfọ́kúnyá, òmùlẹ̀ mẹ́rú, òmùlẹ̀ mẹ́rú, ọmọdékùnrin sábà, aborílá, aborí koko, alùpùpù, àbá àgùdù, ògèdèǹgbé, agbógungbòrò lẹ̀jẹ̀sà, Ṣàngó. Máa gbọ́ná sẹ́ńdẹ̀ ọmọdé yẹn mọ́ o. Ń bọ̀ Ṣàngó tí mọ́ọ̀gùn làyà wáyé náà. Ọmọ Adéyẹmọ Ìgbòho Ṣàǹbolo ti ní gbẹtugbẹtu tiẹ̀ ṣe ọ̀gbárúgbó alárúgbó lọ́nù bọ́lọ̀ rẹ̀ jó ògùn làyà. Ọ̀sẹ̀ pẹ̀yàn rí kẹ́ni ọmọ ń de bàbá rẹ lọ òrùka tari gbàgbà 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 kẹ́ni ọmọ ń de bàbá rẹ lọ alárúgbó parúmọ́. Sunday ọmọ Adéyẹmọ ní ó sọ̀rọ̀ lójú òde gbangba. Sunday ọmọ Adéyẹmọ ó ti di kókó dù, ó ti wà lókè, ẹni bá ní ọjà kọ́kọ́ máa kú ni. Máa gbọ́ o, sórí má bẹ̀rù ọ̀tẹ̀ mọ́. Ó rí ní gbogbo fùlùfùlù labalábá tí wọ́n ń dìbò lẹ́kún. Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣà, ó rí bí wọ́n ti ń wọṣọ àkísà. Máa gbọ́ o, yẹ gbogbo ọmọ Yorùbá àtàtà tó bá lóye akọ́dá ayé ọgbọ́ ọmọ Adéyẹmọ ní ẹja fọwọ́ tì ká tì í débi tó lápẹẹrẹ ẹja fọ tẹ́lẹ̀. Èmi ju ìwọ òjù mi kò lè gbé wa débi kankan fa. Akọ́dá ayé ọgbọ́ ẹja pàwọ́pọ̀ ká bí ẹni tó lu wá fi sẹ́ni lárugẹ ni. Ẹ máa gbọ́ oyin bó yẹn sọ wọ́n máa fara oyin ni igi igbó sorí pọ̀ wọ́n dìgbẹ́. Ẹ̀rí ni àwọn àgbàlagbà wọ́n ní bí orí bá dúró tọrùn inú ó dèèyàn ọ̀tọ̀ọ̀tọ̀ gan ni. Sunday ọmọ Adéyẹmọ yéé máa bá ọjọ́ òní ọjọ́ burúkú tó lápẹẹrẹ ni, ṣùgbọ́n o àwọn tí wọ́n ṣerú ẹ̀ wọn ò lè mú jẹ ẹ̀. Má ṣe pé ṣùgbọ́n nu rẹ̀ Gbogbo ń tọ́ ọba tí
Ìmọ́lẹ̀. A tún padà bọ̀. Ìmọ́lẹ̀, thank you.
Àrọ̀ ọ̀rọ̀ mọ́ gbogbo ń tọ́ ọba tí ń jẹ́ àrọ̀ ọ̀rọ̀ mọ́. Àwọn tó mú kọjọ́ òní wáyé, àwọn tó mú kọjọ́ òní wáyé, má ṣe pé o, ṣùgbọ́n má jẹnu rẹ̀ ó gbófo. Gbogbo ń tọ́ ọba pátápátá àrọ̀ ní ọmọ ọ̀rọ̀ mọ́. Orí bẹ́ẹ̀ délẹ̀ wọ́n mọ fèyí ṣe lọ́lé, wọ́n mọ fèyí ṣe lọ́lé wa kì í ṣe é mọ̀. Wọ́n lè bí lérè wípé ta lọ́kọrin ìwòtọ́ lápẹẹrẹ lágbájá ni tàmẹ̀dọ́ ni ìmọ̀lẹ́ akéwìrè ọmọ wọn lÓgbómọ̀ṣọ́ ajílété. Mo bólúwa mi dúpẹ́, mo bẹ̀rù àgbà.
Ìmọ́lẹ̀, ẹ ṣé gan ni. Ìmọ́lẹ̀ yóò ní wọ̀kùnkùn. Ẹ ṣé, àdúpẹ́.
Àmì ò àbẹ̀sọ̀ Olúwa ń bò.
Ẹ ṣé o. Ní báyìí, mo fẹ́ fi tó wa létí pé àwọn Yorùbá World Media, àwọn náà ti ṣe tán báyìí. Gbogbo wa la jọ ń host event yìí, so ká tó pe bàbá wa.
Because kì í ṣe èèyàn kan àbí méjì ní Olódùmarè fúnjọ́ tó fún wa. Gbogbo ẹ̀yà Yorùbá ló fún as an entity, as a group. So ó wà lára wa lálẹ́. As long as the Yorùbá nation bá wà lórílẹ̀‐èdè ayé, agbára yẹn máa wà lọ́wọ́ wa. Ọ̀pọ̀lọpọ̀ mìíràn tó jẹ́ pé ó dàbí pé a fẹ́ gbàgbé, ọmọ mìíràn sùn, ọmọ tí ò tiẹ̀ mọ nǹkan kan á sùn wá, Olódùmarè á wá fi hàn á di tiẹ̀. Tó bá jí láàárọ̀, tó bá ṣe àgbà á jẹ́ pé that's our heritage before God. So heritage yẹn continue, agbára yẹn continue. Nígbà tá a bá ní country wa, ayé á wonder wípé, ah, bó làwọn ará bíi ti wà and all these modern times, àgbúrò wọn tó jáwọn ló dẹ̀ wá ń lead lọ́tún lọ́sì, lọ́tún lọ́sì, lọ́tún lọ́sì báyìí. It will happen, it will happen. Ọmọ mi títí Abọ́yadé kò ó kọ́ àwọn kinní kan tí mo kọ, ó kó jọ, ó wá dàbí ìwé kékeré, ó ń pín káàkiri báyìí.
Màá fẹ́ kẹ́ lọ wò ó nǹkan tó wà nú ẹ̀, nǹkan táwa Yorùbá máa ṣe, bá ṣe máa sọ ìlú wa di ìlú àrà, ìlú àrà mọ̀dà, lágbára Olódùmarè, lágbára Ọlọ́run tó dá wa. So mo kí gbogbo yín o. Sunday, pẹ̀lẹ́ o. Sunday mi lógun lógun, pẹ̀lẹ́ o. Ṣé kò sí?
Ìjọba wa mute fún wọn, Lami.
Wọ́n Wọ́n mute ni.
Daddy, wọ́n wà muted, ẹ máa sọ̀rọ̀ yín, wọ́n ń gbọ́ yín sà.
Ok, pẹ̀lẹ́ ológun mi, ológun Yorùbá. Ẹ Ọlọ́run dá ẹ pé kó wá yẹ Yorùbá sí ni. Òun yẹ Yorùbá sí lọ́wọ́lọ́wọ́. Ọlọ́run á dẹ̀ yẹ ìwọ náà sí tọmọtọmọ láéláé. Bẹ́ẹ̀ wọ ọmọ mi, òkú iṣẹ́ náà o. Iṣẹ́ náà ò tí ì tán, ó kù díẹ̀ kó parí o. Èmi ń fọwọ́ sọ̀yà fún àwọn ọmọ Yorùbá. Mi ò kì í ṣe Ọlọ́run, ò kì í ṣe pé mo lè sọ pé ìjọba báyìí ló máa ṣẹlẹ̀, but mo mọ̀ pé láìpẹ́ láì jìnnà, a máa ní country tiwa lọ́tọ̀, and then gbogbo àwa jókòó, oríṣiríṣi àrà tí a bá lè dá pẹ̀lú development and progress and prosperity, àwa máa máa ṣe, àwa máa máa ya ayé lẹ́nu. Ọlọ́run á fún wa ṣe. Ọlọ́run tiẹ̀ ti fún wa ṣe. Ọlọ́run á bá wa ṣe dé òpin, kó bọ́ sọ́wọ́ wa, ká máa jó, ká máa yọ̀. Ẹ kú iṣẹ́ o. Mo kí ẹ ọmọ mi títí, o kú iṣẹ́ o.
Ẹ ṣé sà.
Ọmọ mi dára, mo kí ẹ o. Àgẹlẹ gẹlẹ gẹlẹ tó tún.